Orúkọ mi ni Yusuf Tiamiyu.
Kí ló gbé yín débí?
Mo ra ẹran ènìyàn lọ́dọ̀ Masur.
Lọ́dọ̀ tí ó lẹ́ra?
Mo ra ẹran flesh. Mo ra orí. Mo ra orí ènìyàn.
Èló lẹ rà á?
20,000.
20,000. Kí lẹ fẹ́ fi ṣe?
Mo fẹ́ lò.
Fún kí ni?
Fún nǹkan àánú.
Kí ni jẹ́ nǹkan àánú? Ẹ ṣàlàyé ẹ̀.
Nǹkan kọ́nà lè ṣiṣá.
Ẹ là mọ́lẹ̀, ẹ là mọ́lẹ̀.
Lọ́wọ́ Masur. Ní wà mí.
Ṣé àkọsílẹ̀ ra nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe mọ̀ pé ó ń ta nǹkan
Ẹ ẹni tó jẹ́ kí n mọ̀ wọn rí mọ́.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí iṣẹ́ yìí?
Sí tí mò ń Rárá, mi ra rí.
Bẹ̀rẹ̀ sí ń pa ìgbẹ́ tí bẹ̀rẹ̀. Bó lẹ ṣe mọ̀ pé wọ́n ń tà?
Ẹnìkan ló sọ fún mi pé ẹni tó rárá o.
Ta ló ń tó tà fún yín?
Ẹ tó tà fẹ́ni tó gbé fún mi nìyẹn, bẹ́ẹ̀ ni.
Wọ́n lè ilẹ̀ torí.
Bẹ́ẹ̀ni, Masuru.
Mọ̀súrù kí ni?
Tajudeen.
Ṣé òótọ́?
Bẹ́ẹ̀ni, òótọ́ ni.
Bó lẹ ti rí orí yẹn?
Ẹni ló mú ẹnìkan wá fún mi bí ọ̀rẹ́ rẹ̀, òun la wá la pa la ta orí rẹ̀ fún àfa.
Ẹ pa ọ̀rẹ́
Ẹni ló mú wá, òun ló mú wá fèmí.
Àwọn wá jí gẹ́gẹ́ àpàrẹ̀.
Wọ́n mú wá fún yín, kí ni wọ́n wá mú wá fún yín kó wá ṣe?
Mi mọ tí wọ́n jọ sọ bọ̀, ìgbà tó dọ́dọ̀ mi lọ́dà ṣẹ́jú sí mi pé òun sáfẹ́ ká pa ni.
Kí lẹ fi pa?
Tẹ́lẹ̀ ẹlẹ́ẹ̀kejì lélẹ̀.
Àkọ́kọ́.
Obìnrin ní ìta àkọ́kọ́ yẹn.
Báwo lẹ ṣe?
Obìnrin yẹn mi ni mo dá mọ̀.
Ẹ báwo lẹ ṣe pa àtàkọ́kọ́ àti kejì, báwo lẹ ṣe pa wọ́n?
Tá a bá ti pa fún Ọlọ́run náà ni.
Ẹ fún wọn lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá lẹ́yìn ìgbà yẹn wá gé ẹran díẹ̀ díẹ̀.
Látàpá àti ẹ̀fẹ́ hàn tó bá nídìí ẹ̀.
Ẹnikẹ́ni tó mú
Ẹni tó mú yàn wá dà?
Ẹni tó mú ìyá ló Lukman ló kọ ẹ̀.
Ṣé wò
Ẹ bẹ́ẹ̀ ni sọ.
Kí ni ọ̀rẹ́ yín tẹ mú wá, kí ló ṣe fún yín tẹ fi mú wá pa?
Kò ṣe nǹkan fún mi.
Ẹ sọ̀rọ̀ sókè.
Kò ṣe nǹkan fún mi.
Ẹ kàn mú.
Ó kàn sọ, á kàn sọ pé kó wá dùn àwọn, pé kó wá bá wọn ṣiṣẹ́ oko. Mi ì dẹ̀ mọ̀ pé pípa ló máa last sí. Mi ì dẹ̀ mọ̀ pé pípa ló máa last sí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́.
Wọ́n nígbà tẹ mú dé, ẹ ṣẹ́jú sáwọn pé káwọn pa ẹ wá lẹ́ẹ̀mọ̀ kó ló ṣe kí ló ṣe fi ṣẹ́jú sí wọn.
Mi ò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí ṣá.
Ẹ gbójú sókè.
Ẹ kú sókè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí pé ẹ̀yin lẹ ṣẹ́jú pé ká pa.
Mi ì sọ pé kán pa ọ́, ṣùgbọ́n ọ̀tọ̀ ni tí wọ́n sọ pé àwọn fẹ́ bẹ̀ tẹ́lẹ̀. Wọ́n sọ pé iṣẹ́ oko ni kó wá bá wọn ṣe, ṣùgbọ́n bọ́n ṣe pa yẹn náà, àwàwí à ń bẹ̀ náà.
Ọmọ ọdún ẹ ti mọra pọ̀ lọ́rọ̀ yẹn, ó tọ́dún mélòó?
Ah, ó tó bóyá bíi 3 years sá.
Ẹ ti mọra.
Bẹ́ẹ̀ ni sá.
Bí èlò ni ìgbà bá pín ẹran rẹ̀ yẹn, bí èlò ni?
Àwọn náà ni náà mo bó ṣe máa ń lọ bọ́n ṣe nítorí fẹ́mi jọ yẹn ò ju bóyá 5,000 lọ.
Èlò náà fún yín?
5,000 náà fún mi, ó dẹ̀ tójọ́ kejì kan tó fún mi.
Ẹnì kejì ńkọ́?
Ọ̀gá ẹ̀.
Ẹnì kejì tẹ́lẹ̀ wá ńkọ́?
Mo fún mi ní àkàn bẹ́ẹ̀, girlfriend wọn nìyẹn.
Ìwọ ẹjọ́ pánà ni àbí?
Ẹni ẹlẹ́ẹ̀kejì yẹn.
Báà lẹ ṣe mọra ní?
Ẹ̀gbọ́n mi ló jẹ́, ará àdúgbò la jọ ń gbé.
Ẹ̀gbọ́n yín àdúgbò ẹ̀gbọ́n yín?
Ẹ̀gbọ́n mi àdúgbò.
Ó gé fún mi 2,000. Bẹ́ẹ̀ ni, wọ́n fi ṣètùtù owó ni.
Ṣé ò lè ṣe?
Ẹ ṣe egun mọ́ sí iṣẹ́ egun mọ́ sí.
Sẹ́yìn lè fẹ́ ṣògùn fún ara yín àbẹ́fẹ́ ṣe fún yín?
Èmi kan fẹ́ ṣe ọ̀fẹ́ ṣe fẹ́ ṣe fúnra mi.
Fẹ́ ṣe fúnra yín.